Lórí Instagram, àwọn èèyàn ti ń darapọ̀ mọ́ wa lórí Instagram. Bákan náà làwọn èèyàn ti ń darapọ̀ mọ́ wa lórí Gbajúgbajà Radio ní orí Facebook. Ẹ ṣáà lọ sórí Gbajúgbajà Live. Tẹ bá ti lọ sórí Gbajúgbajà Live, ààyè wà fún yín láti darapọ̀ mọ́ wa. Àti ráwọn èèyàn ti ń darapọ̀ mọ́ wa lórí ètò yìí. Àti rí ọ̀gá wa Sáfẹ́jọ́ Àmàmà, wọ́n ti darapọ̀ mọ́ wa. Bákan náà, Ọlátidé, àwọn èèyàn ti ń darapọ̀ mọ́ wa. Ẹ ṣe gbàgbé pé àlejò wa tá a fi sórí promo fún wa lọ́sẹ̀ yìí pé wọ́n á jẹ́ àlejò wa, àwọn náà wọ́n ó darapọ̀ mọ́ wa láìpẹ́, àjọ fọ̀rọ̀ wérọ̀. Kí lẹ fẹ́ mọ̀ nípa gbajúgbajà òṣèré sinimá àgbéléwò Afeez Abiodun Ọwọ́, tí gbogbo èèyàn mọ̀ sí Afeez Ọwọ́? Kí lẹ fẹ́ mọ̀ nípa wọn? Kí lẹ fẹ́ béèrè nípa wọn? Àwọn náà darapọ̀ mọ́ wa láìpẹ́, láàrin ìṣẹ́jú kan, méjì, mẹ́ta, wọ́n darapọ̀ mọ́ wa. Ọlámídé, wọ́n ṣe ẹ̀ ló àwa náà kí yín o, a kí yín dáadáa. Ẹ jọ, gbogbo bí tẹ́ bá ti fẹ́ darapọ̀ mọ́, ẹ jẹ́ ká mọ ìlú tẹ́ bá ń fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ sí àlejò wa. Ẹ jẹ́ ká mọ ìlú tẹ́ wà tẹ́ ti ń fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́, á lè máa jẹ́ kí àwọn èèyàn gbọ́ bá a ṣe ń ṣe yìí lórí Instagram. Bẹ́ẹ̀ náà ni à ń gbọ́ wa lórí Gbajúgbajà Radio. Ẹ lọ sórí Facebook, kẹ́ lọ lọ́gàn sórí Gbajúgbajà Live, ẹ bá wa ń bẹ̀. Bákan náà, lórí Root Culture ní Dublin, Root Culture Radio, àwa ń bẹ̀ live. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi náà lẹ́ máa máa gbọ́ ń bẹ̀ live kárí ayé ni. Gbogbo bí tẹ́ bá láǹfààní láti máa gbọ́ wa, ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ọmọ ọlọ́kọ̀ ló ń kí iwájú ọlọ́kọ̀ tí ń sọ wẹ́yìn kùlẹ̀ ọlọ́kọ̀ tí ń ṣèjìgbàrà àlèkè ògèdègèdè ọlọ́kọ̀ tó ń tọ̀ yẹbẹ yẹbẹ lójú omi. Of course, I still remember my bombastic self, Abiola Dòsùnmù lórúkọ tèmi, ẹ̀gbá ntòlú ni mi, Adigo ṣòro ojoojúmọ́ lẹ́jọ́ ẹ̀gbá àjàre ní bàbá tí wọ́n ti bí mi lọ́mọ. Mi ò ní dá wa dúró jù lẹ́nìí. Iṣẹ́ rántí àlejò wa lọ́sẹ̀ tó kọjá, òṣè òṣè ọmọ Bánkẹ́, wọ́n wà lórí ètò yìí lọ́sẹ̀ tó kọjá. Bákan náà, àkọ́tún àlejò wa míì àtúntì Ọpẹ́yẹmí, well done sir, I say well done to you too. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń tẹ̀ wá àtẹ̀jíṣẹ́ yín, ẹ jẹ́ ká máa mọ ìlú tẹ́ ti ń bá wa pàdé, ìlú tẹ́ ti ń fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́. Gbogbo tẹ́ bá ní fún alàgbà Abíọ́dún Afeez, tí gbogbo èèyàn mọ̀ sí Afeez Ọwọ́, ẹ máa fàtẹ̀jíṣẹ́ ránṣẹ́. Bí wọ́n bá ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ láǹfààní láti béèrè ìbéèrè tó bá wù yín lọ́wọ́ wọn, wọ́n á dẹ̀ dá wa lóhùn lágbára ṣe Èdùmàrè, tí mo mọ̀ pé yes, á jọ ṣe ètò ìní tí gbogbo máa kàn sí ni. Wọ́n ti wà lójúlà ẹ̀, á gbé wọn wọlé, á gbé wọn wọlé láìpẹ́ yìí. Ìyẹn alàgbà Abíọ́dún Afeez Ọwọ́. Alàgbà Abíọ́dún Afeez Ọwọ́, tí ẹ bá ti wà ń bẹ̀, ẹ jẹ́ kí gbogbo èèyàn kí wọ́n rí ojú yín, ẹ jẹ́ kán rojú yín. Wọ́n ti darapọ̀ mọ́ wa. Ẹ mà ká lẹ́sà o.
Ẹ kalẹ́ o.
Ó tẹ̀ jẹ́ pé ibi tó kù kò dé àròjú yín púpọ̀.
Ìrọ̀lẹ́ pa ẹ̀rọjú wa báyìí.
Àhá, àá ti ẹ̀fẹ̀ máa ẹ̀hẹ́n, ó ti ń yọ bàbá yìí.
Alàgbà Abíọ́lá Dòsùngbà.
Ó ga, ẹ kújọ́ mẹ́fà.
Abíọ́lá Dòdòǹgbẹ́.
Ẹ kújọ́ mẹ́ta.
Ọ̀rẹ́ mi tó fi lọ Amẹ́ríkà ṣe lé.
Ọ̀rẹ́ Ọlọ́run ní pẹ̀lú àtìlẹyìn ẹ̀yin èèyàn tẹ́ fi wálé àtàdúrà.
Ọwọ́ á dà wá nù Nàìjíríà. Kò sí wàhálà.
Ojú yín ò kúkú bẹ́ẹ̀ hàn mọ́, ẹ má bínú, ojú yín ò hàn mọ́, kò hàn mọ́.
Kò tún ọmọ báyìí báyìí ńkọ́?
Torchlight lẹ́ lò ní.
Ẹ ṣé ó dáa kí wọ́n sọ pé ẹ kójú àpò nu lórí ètò? Ṣé ó dáa kí wọ́n sọ pé ẹ kójú àpò lórí ètò?
Ok, bóyá ti ń darapọ̀ mọ́ ajákèjádò àgbáyé, gbogbo bẹ́ẹ̀ ṣe ń wò wá lórí ètò yìí, ẹ jẹ́ ká máa fi yé yín pé gbajúgbajà ó máa ń wáyé láti gbé àwọn òṣèré gbajúmọ̀ nídìí iṣẹ́ tó bá ń ṣe, bóyá òǹkọrin, bóyá òṣèré sinimá àgbéléwò, bóyá òṣèré orí ìtàgé. Àlejò alọ́sẹ̀ yìí ni gbajúgbajà tẹ mọ̀ dáadáa tá a nílò láti ṣẹ̀ṣẹ̀ máa tọ́ka wọn. Àwọn náà ni Abiodun Afeez, Afeez Abiodun tí gbogbo èèyàn mọ̀ sí.
Ẹ máa fi Abdul sí. Ẹ máa fi Abdul sí. Abdulhafiz Abiodun.
Abdulhafiz Abiodun Owó. Àtúnlẹ̀pọ̀ ní Mr. Mide.
Ẹ lọ lórí tẹ̀ ń dà pọ̀. Ẹ àǹtí mi dé dúró lọ́tọ̀. Bọ̀dá mi sì dúró lọ́tọ̀.
Ẹ kò bẹ́ẹ̀ mi táwọn fẹ́ ṣe Mr. Tí èèyàn bá gbéyàwó sí i, tó bá fẹ́ pè wá ní Mrs. Irú tó fẹ́ pé ìyàwó yín sì, wọ́n sọ pé Mrs. Abiodun, Mrs. Mide Abiodun, lórúkọ yín mọ́.
Nísìn mi náà di Mr. Mide. Ó ti yé mi.
Ó dà, ẹ jẹ́ ká pàdé alàgbà Afeez Abiodun. Báwo ni a ṣe bí yín? Ìlú wo la ti bí yín? Iṣẹ́ wo ni kó tó di iṣẹ́ tẹ̀ ń ṣe? Iléèwé wo lẹ lọ kó tó di pé wá padà pàdé ara yín nídìí iṣẹ́ tẹ̀ ń ṣe lénìí?
Ọpẹ́ lọ́rọ̀ mi tọ́ sí o, Ọlọ́run ọba tó ní mí.
A máa bẹ ọbẹ̀ níbẹ̀ sọ tẹ́lẹsẹ̀ abẹ́ náà wò.
Abẹ náà.
Ẹni bá ní má bọ̀ ní kúkú ní débá. Ọláyọ̀lá wo ojú rẹ̀ ní ríbi láéláé.
Àmì o, àmì o.
Èmi lọmọ oníkẹ́yìn gẹ́gẹ́ ọ̀rọ̀ tí ń bẹ lọ́nà wọn tẹ̀lá. Ọmọ rẹ pa mí o, ọmọ rẹ lè mi. Ọ̀rẹ́ ní ń gbé gbàyàn lájà. Mo régédé, mo gbé gbà owó, mo gbé gbà ọmọ. Mo gbé gbà àbúrò jìnnà lẹ́yìn ike mi ò jọ̀tọ̀ ya. Bàbá yín ní kẹ́ ẹ̀ má ṣe gbé mi fọ́ ya. Kúngàn mi ò jọ tó sà. Kẹ́ ẹ̀ má ṣe gbé mi fọ́ sà láwẹ̀. Bọ̀dá Bíọ́lá.
Yes, sir.
Ẹ ní kún December.
Ah, àmì àti ẹni tí kò bá tí ì ṣe tán.
Ok, mi mọ̀ pé gbogbo oṣù lẹ́fẹ̀ẹ́ máa fi wà. Ẹ ti jẹ́ oyé mi pé from January to December lẹ́fẹ̀ẹ́ máa exist.
Wọ́n máa wà ní.
Kò sí wàhálà.
Ọ̀bẹ ní bẹ́ẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé. Ah, gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè, abimi nílùú Ìsẹ́yìn Òrò, ọmọ ẹ̀bẹ̀ dìmọ̀kọ̀.
Yes, sir.
Èmi ló mú ogun òjàjà kó jà sẹ́yìn rí ìlú ẹ̀yẹ kìkì ọ̀pọ̀ èèyàn bí ojú búni tó jẹnu lọ. Tí máa fáwọn ọmọ mi lójú, ó yé wọn. Kúrò ńbẹ̀, ó ti yé wọn, mi nídìí àti fẹnu sọ̀rọ̀. Lẹ́yìn ìgbà tí à ń ṣèwé bọ̀ gradually, alọ́léèwé alákọ̀ọ́kọ́ bẹ̀rẹ̀ wà ní St Paul Anglican School 2, Ìdíròkò ni mo kọ́kọ́ lọ. Lẹ́yìn tí a kúrò ń bẹ̀, a lọ darapọ̀ mọ́ wọn ní Faramọ́ra Grammar School. Faramọ́ra Grammar School yẹn nígbà yẹn, kò sí JS1, JS2 tá à ń pariwo ń sìn. It's just form 1, form 2, form 3. Yàrá mẹ́ta ní kíláàsì yẹn. Nígbà tá a wá kà tán, àtún wá kúrò ń bẹ̀. So àwa lọ continue ní form 4, form 5 ní Ìsẹ́yìn District Grammar School tí wọ́n ń pè ní IDGS. Ibẹ̀ lọ́lọ́run kò ràn mí lọ́wọ́ dé. Ìyá mi ò lówó, bàbá mi ò lówó. Ibẹ̀ ni mo gbé gbé tí kúkú dáyé tó kù dúró ni mo bá dá dúró wẹ́rẹ́, mo bá mẹ́nu dúró bámbám. Lẹ́yìn tí à ń ṣe yẹn lọ, ìgbà tí mo ti wà ní JS2 ní form 2 nígbà yẹn ni mo ti like kí n máa báwọn èèyàn ṣeré orí ìtàgé, but n tí àwọn olùkọ́ wa rí lára mi ńgbà yẹn ọ̀tọ̀ ni ẹ̀bùn table tennis náà rí lára mi. Mo wá ń play table tennis, mo ń play table tennis, mo gba láti Ìsẹ́yìn, mo lọ win, mo gba lọ́yọ̀ọ́, láti ìlú Ọ̀yọ́ mo gba nìbàdàn. Ìbàdàn kí n fò sékòó kí n lọ kojú àwọn tó wà ńbẹ̀, wọ́n dá mi padà láti Ìbàdàn State ní pé ìwọ ó tiẹ̀ lé n bá padà. So pípadà tí mo padà, táwọn èèyàn bá ti fẹ́ ṣe eré ìparí ọdún nígbà yẹn, wọn ní choice, wọn wá bí mi ní little idea bóyá kí n contribute lórí story àbí kí n perform as an actor. So à ń ṣe lọ wẹ́rẹ́ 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 títí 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 tí tọ́lọ́n fi ní pé káwa náà dá ẹgbẹ́ tiwa lẹ̀ tá a pè ní Kọ́kọ́rọ́ Ayé nígbà yẹn. Kọ́kọ́rọ́ Ayé ta nígbà yẹn, Kọ́kọ́rọ́ Ayé ta dálẹ̀ ńgbà yẹn, àwọn ẹ̀gbọ́n mi kan wà, Rasaq Ọláyíwọlá Òjò Pagogo, àwọn náà ní theatre group ní Ìsẹ́yìn nígbà yẹn. Àwọn ń ṣe tiwọn, àwa náà ṣe tiwa. A máa ń pàdé pọ̀ láwọn school show, torí school show la máa fi ń ṣe stage ńgbà yẹn tá a máa fi ń jẹun. A tún máa gbé show yẹn wá sínú school tí mo ti study gangan, tó tún máa gba ticket wọlé níbẹ̀. So from there, àwọn wò pé ẹ má pín kínní sí méjì, ẹ jẹ́ ká kúkú darapọ̀ ká sọ dẹyọ kan. Ìdí darapọ̀ yẹn, àbá kúkú join pẹ̀lú àwọn Òjòpá Ogo, àjọ ń ṣe papọ̀. Nínú ṣíṣe papọ̀ wa yẹn, bọ̀dá yẹn já, wọ́n fi wálẹ̀, wọ́n ṣe gba ìlú Ìbàdàn lọ́n tí wọ́n nìyẹn. So èmi àti èèyàn kan làwa ń tukọ̀ group yẹn títí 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 tí táwa náà fi wò pé ṣé bá a ṣe máa ṣe é lélẹ̀. Ẹ wo ìlú yìí ò ṣe kí náà ń pè wá púpọ̀ mọ́jẹ́ rẹ̀, jẹ́ ká náà tẹ̀síwájú, ká wá ọ̀là lọ́bòmí o. Báwa náà ṣe filẹ̀ ní báyìí gbàlú Èkó wa nìyẹn. Ìlú Èkó tí mò ń bọ̀, àwa mẹ́ta ni: èmi, Hafiz Abiodun, then there's another guy, Nuru, then there's another one, Abiodun lòun ń jẹ́ gangan. Ó máa ń pè mí ní ọmọ ẹ̀, ọmọ Abiodun, ọmọ Abiodun, torí Abiodun lòun ń jẹ́. À ń bọ̀ bẹ́ẹ̀ ni. Nígbà tá à ń bọ̀, wọ́n ń pariwo bus stop. Nígbà tó ń dẹ́kọ̀, wọ́n ń já àwọn èèyàn lẹ̀.
Àmọ́ ibi tá a máa ti dúró because our need destination. We don't have any A kàn kúrò ní Bẹ́ẹ̀ ni, we don't have any destination.
Ẹ kàn kúrò. Kúrò ń bọ̀ lẹ́kọ̀ọ́.
Wàláhì, we don't have. So bó ṣe báwọn èèyàn ṣe wọ́n gbà, àwọn tó kù ní mọ́tò yẹn yàtọ̀ sáwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, àjò márùn lọ mọ́. Bá a ṣe dé abẹ́ bíríìjì Pọ̀nrín nìyẹn. Ọkàn wò rárá rárá, ẹja wa ń bí, ẹja wa lẹ̀ ní Pọ̀nrín nìyẹn. Ìjọra ní last bus stop wọn den tán bá ti kérò láti sẹ́yìn gbà náà lọ́hùn. So ẹja wa ń pọ̀nrín wọn, ẹja wa ń pọ̀nrín nìyẹn. Làbá bọ́ọ̀lẹ̀, àgbé àpò tá a fi kọ́rùn àti nylon bag, àgbé yẹn kórí àwọnú.
Láì ní bẹ́ẹ̀ bọ̀.
Láì níbi tá à ń bọ̀, àwọnú Pọ̀nrín shopping center yẹn, àwọnú ẹ̀, àṣà ń wò káàkiri, wò káàkiri, wò káàkiri, wò káàkiri. Luckily for us, bá ṣe rí big shop kan nìyẹn, wọ́n wá display aṣọ òkè nínú big shop tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Aṣọ òkè tó ń display yẹn ló motivate wa. Ọmọ tí wọ́n bá bí nílùú sẹ́yìn tí ò bá máa ṣe òkè ń á, èmi ò mọ, mi ì mọ irú bọ́mọ náà ṣe lè jẹ́ o. Mi ò lè sọ pé ọmọ ọkọ ni àbọ̀mọ àlè ni. Àwa mẹ́tẹ̀ẹ̀ta tá a wà nínú bẹ́ẹ̀ la máa ṣe òkè ń bẹ́ẹ̀ ni tó jẹ́ṣẹ́ fún wa. Máa dẹ̀ ṣe kanlẹ̀kùn ni afẹ́rẹ́ tó ní ibí báyìí o. Kí ló ṣẹlẹ̀? Iṣẹ́ nǹkan tẹ́ tó yìí, iṣẹ́ tiwa ni a mọ̀ ọ́ ṣe. Tẹ́ bá lè gbà wá láàyè ká máa ṣe. Ah, wọ́n bá pe màmá náà jáde. Màmá yẹn bá ní pé ká wọnú main office àwọn. Nígbà tá a máa wọnú main office yẹn, ẹni tá a máa bá pàdé, ó bá di Alájà Nana Muhammed, ìyàwó Murtala Muhammed then.
Nígbà yẹn.
Bẹ́ẹ̀ ni, òun la bá pàdé.
Sọmọ.
Kí lẹ sọ?
Ọmọ sẹ́yìn ni wọ́n ni.
Wọ́n sọ ọmọ sẹ́yìn, wọ́n sọ ọmọ sẹ́yìn.
Wọ́n fi wá ń di iṣẹ́ ọyún.
Wọ́n ń tà, wọ́n ń tà, wọ́n ní ṣọ́ọ̀bù ńlá fún ní fashion design. Ṣó ti yé yín? So àwa wá sọ fún ọgbà eléyìí tẹ́yìn fi ń lọ rà á yìí, àwa gangan ní ṣọ́ọ̀ṣì ẹ̀, àwa lórísun ẹ̀. Ẹ má lọ mọ́, tẹ bá lè ṣí fátìrì yẹn lẹ́kọ̀ọ́, ẹ ní nídìí àti máa lọ sí sẹ́yìn. Ṣó ti yé yín? Àwa máa ń wọ́n á ní Ẹ ń bò làwa dé sí lẹ́kọ̀ọ́, àwọn oníbì kankan tá a dé sí, àṣẹ ń bọ̀ ni o.
ń fún yín.
Ah, ẹ lẹ́bí wọn là lẹ́bí o. Ah, oore níwọ̀n. Ah, Ebenezer Obey náà sọ bẹ́ẹ̀ rí, kò sí wàhálà, ẹ gbà wá, ẹ gbà wá, ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ ràn wá lọ́wọ́ yẹn là bá wọn sọ pé òkè military person làwọn ń tà wọn, kò sí wàhálà. Wọ́n ṣe gbé wa nìyẹn nírọ̀lẹ́, ó di Randle Avenue, ibẹ̀ nílé wọn. Randle yẹn náà ti wá fún wa ní yàrá ẹyọ kan. Wọ́n á fi gbogbo compound wọn yẹn pé òkè ṣáà lè máa display aṣọ yẹn ń bí báyìí, wọ́n la lè máa display ń bí báyìí. Bá a ṣe bẹ̀rẹ̀, bá a ṣe dèrò ìlú Èkó nìyẹn o, lédè kúkúrú.
Báà lẹ ṣe wá di tẹ́ fi di pẹ́ ń ṣiṣẹ́ tẹ́ fi ń jẹun lénìí níbi aṣọ yíhun tẹ́?
Gbogbo àsìkò tí àwọn aṣọ ṣe mọ̀ pé nínú sítórì tí mo sọ sílẹ̀, iṣẹ́ tíátà ní iṣẹ́ tí mo ṣe láàsì tí mo fi ń bọ̀ nílùú Èkó. Bọ̀ torí wípé mi mọ bo ni mo lè dá gbà, mo kọ́kọ́ ní láti níṣẹ́ tí màá máa fi jẹun lọ́wọ́. Òun la ṣe ń ṣe aṣọ òkè yẹn. During the period tá à ń ṣe aṣọ òkè yẹn, mi ò kí ń wọ́n ní National Theatre every weekend láti lè pàdé àwọn tó ń ṣeré. Ibẹ̀ ni mo ti pàdé Big Abbas lọ́dún náà lọ́hùn. Nígbà tí mo pàdé Big Abbas, a bẹ̀rẹ̀ pẹ̀lú wọn pé a ti ń ṣe tíátà tẹ́lẹ̀, wọ́n la máa darapọ̀ ní ó dá, kò sí wàhálà. Nínú ìdarapọ̀ yẹn, à ń ṣe lọ. Gbogbo period tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, àwọn eré ọlọ́fọ̀ ló máa ń rìn tó hot dáadáa nígbà yẹn, tẹ́ bá rántí. So eré ọlọ́fọ̀ yẹn lọ lọ́wọ́, à ń bá wọn ṣe fífi lójú rí ń bọ̀ bọ́lá àgùntàn yóò bàtà yóò bàtà bá lọ́fọ̀ bọ́ Abraham. So kíní yẹn ti ń disturb iṣẹ́ tí mò ń ṣe gangan ní ọ̀dọ̀ Alájà Nana, kò ń jẹ́ kí n ní much time fún wọn mọ́. So àwọn tá a wá jọ wáyé, àwọn méjì yẹn, wọ́n ti ń dìtẹ̀ mi, wọ́n ti ń dìtẹ̀ mi pé mò ń fi iṣẹ́ ìyá yẹn lẹ̀, kò síbi tó tẹ̀ ò sí. Kíní yẹn lọ, ó ti di pé modern life bẹ̀rẹ̀. Bíbẹ̀rẹ̀ modern life yẹn, àwọn tí wọ́n ti ń gbà náà lọ́hùn, àwọn ni Aládé Arómirẹ́, Yẹmí my lover, Yẹmí my lover. Ah, bàbá yìí, ibi táwọn tún gbére yọ sí yìí tún ga o. Bí mo ṣe tún lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ Yẹmí my lover nìyẹn. So àṣàjọ bẹ̀rẹ̀ títí títí tá a fi jọ ṣe Yẹmí Ndìmú, Yẹmí Túnráyọ̀, gbogbo Yẹmí Yẹmí tá a ṣáà ṣe ń gbà yẹn. So ńgbà tí màá fi délé láti location yẹn, Wọ́n ti dẹrù mi síta. Ó kù ibi tí màá máa gbé. Mi ò dẹ̀ lẹ́nìkan rárá rárá nínú ìgbésí ayé mi. Ó wá ní ọmọ kan tí màmá yẹn tó jẹ́ second born wọn, àpọ̀mọ́ náà ní Kòfowórọlá. Kòfowórọlá yẹn like mi débi gẹ́ẹ́, débi pé tí ò bá rí mi ń gbà mí, kò kí ń wà comfortable rárá. So ọjọ́ tí mo kúrò nílé, ó pàdé mi lójú ọ̀nà. Kí ló ṣẹlẹ̀? Pé dá mi padà nìyẹn, pé tí màmá òun bá fi lè lé mi kúrò nínú ilé, òun náà fi lé lẹ̀ lọ́jọ́ yẹn. Bẹ́ẹ̀ ni mo sọ. Ọmọ tí mò ń sọ yìí, òun ló kọ́kọ́ mú mi wọ nǹkan tó ń pè ní club. Mi ò mọ club rí. Ó máa ní ká jẹ́ àjọ lọ. Ó máa ń like company mi torí máa ń pa á lẹ́rìn gan. Kò fẹ́ boring life. Ó like mi débi wípé tó bá wẹ̀ tán, ó lè ní, "Hafiz, wá fi cream pa mí lẹ́yìn" nígbà náà lọ́hùn. Yes.
Ti yí rẹ̀.
Tó ti yẹ yín débi pé àwọn tá a jọ wà, wọn lọ bá lájà pé ọkà ó ti ń fẹ́ ọmọ ọmọ tí mi ò lè kẹnu sí mi. Mi mọ béèyàn ṣe lè tó sírú ọmọ náà lọ́dún náà lọ́hùn. Mi ò mọ̀ rárá rárá rárá. So ẹ̀rù ẹ̀ ń bà mí. Mo kàn develop interest lọ lára mi ni. Èmi náà dẹ̀ fẹ́, mi ì fẹ́ misuse opportunity mi. So mo dúró lẹ́gbẹ̀ẹ́ jẹ́gẹ́dẹ́. Ó dá mi padà sílé yẹn lédè kúkúrú. Màmá yẹn wá bí mi pé kí ni mò ń wá kiri gangan. Máa sọ pé nǹkan báyìí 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 ni mo torí ẹ̀ wá sẹ́kọ̀ọ́, interest mi nìyẹn. Hafiz ò bá dẹ̀ ti wá sọ, òun fi iṣẹ́ mi falẹ̀. Àwọn èèyàn ẹ̀ dẹ̀ ń sọ pé o mọ̀ọ́mọ̀ ò ṣe é ni. Ó dáa, mo fún ẹ láṣẹ látẹ̀ni lọ, máa lọ ṣe tíátà, wá máa monitor àwọn tẹjọ wá, ìwọ di ọ̀gá fún wọn, kó máa check on them. Allah akbar kabira. So kò sí ohun tí mo dà láyé yìí tó jẹ́ wípé kíyà tó bí mi lọ́mọ kó tó rí. Nígbà tí mo ra mọ́tò alákọ̀ọ́kọ́ ní 2001, nígbà tí mo fẹ́ mi dé alájà yìí ni mo kọ́kọ́ lọ gbé bá. Bẹ́ẹ̀ ni, torí ajá ò gbúdọ̀ gbàgbé olóore ẹ̀ láéláé fáabàdà. Mo wá di ọmọ yẹn tí wàá padà travel, ó wà lamẹ́ríkà tẹ́yìn wà yìí, kò fún tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí. In the year 2003, mo rántí dáadáa, wọ́n wá pè mí láti lọ Amẹ́ríkà. Ẹ̀ ló Hafiz, Kòfowórọlá ló ń sọ̀rọ̀. Mo sọ fáwọn tájọ wà níbi tájọ ń wo fíìmù ẹ pé mo mọ̀ ẹ́, wọ́n ní mi ò mọ̀ ẹ́. Mo dẹ̀ ń sunkún. Mò ń ké. Èmi wá dẹni àmúyangàn. Ọmọ tèmi fi ń yangàn ńgbà yẹn pé kó sọ pé mo pé mi mọ̀. Wọ́n wá sọ fún àwọn èèyàn pé òun mèmí. Àwọn èèyàn wá ní pé kò lè mọ̀ mí láéláé. Mo wá rojọ́ for good 3 hours lọ́dún náà lọ́hùn. Wọ́n ń gba fóònù látẹ̀tí mi, bọ́ síbì kan, bọ́ síbì kan, bọ́ síbì kan, bọ́ síbì kan. Ẹ̀wọ̀ Ọlọ́run ọba, alihamudulilayi. Bá a ṣe bẹ̀rẹ̀ wẹ́rẹ́ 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 nìyẹn títí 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 tí tá a fi jájú ọ̀nà tọ́lọ́run fi ní ká dáńtà àdàlẹ́ nìyẹn.
Ah, Alàgbà Hafiz Abiodun Abdul Hafiz.
Abdulhafiz, ẹni continuity gan mo láìkí yín.
Ẹ jọ, nínú pa à ń ṣe sinimá, à ń ṣe sinimá tara yín tẹ́ ẹ ti ṣe, tẹ́ ẹ fọwọ́ ara yín kọ, ó ti tó mélòó?
Ah, nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, mo ṣe ní Àkàlàmàgbò tí ìpọ́dún jẹ. Mo bẹ̀rẹ̀ ní year 2000 láti máa shoot fíìmù ara mi fúnra mi. Mo ṣe Year 2000 yà ni mo bẹ̀rẹ̀ sí ní shoot fíìmù ara mi fúnra mi.
2000.
Mo ṣe Májẹ̀nsìn Wọn Wáyé. Lẹ́yìn Májẹ̀nsìn Wọn Wáyé, 2001, mo ṣàdúró Tolúwa. 2002, mo ṣàbùsí Èdùmàrè. 2003, mo ṣàgbàlámọ̀. 2004, mo ṣe Gbẹ́rẹ́ Méje. 2005, mo ṣe Ọba Bí Ọlọ́run Kò Sí o. Mo ṣọba Bí Ọlọ́run. Lẹ́yìn Ọba Bí Ọlọ́run, mo ti ṣàwọn fíìmù míì tí mi ò wá ṣe lẹ́yọ̀ kan lọ́dún mọ́. Bí ẹyẹ ṣe ń lọ, àwa ń sọ̀kù ẹ̀ nínú ká sọ méjì lọ́dún méjì ń gbà mí, nínú ká ṣe mẹ́ta, àwọn ò ṣáà ṣe kọjá méjì mẹ́ta yẹn lọ́dún mi ń gbà mí. So bọ́tá bá ní ká wò ní méní méjì pẹ̀lú béèrè yín, máa ti ṣe tó bíi 12 to 13 films tó jẹ́ ti Sẹ́ríkì Ọlọ́pọlọ fúnra lára ẹ̀ yà láti tó bẹ́ẹ̀.
Nínú àwọn sinimá yìí, bóyá ìtẹ́ ẹ ṣe àbí ìtẹ́ Báyọ̀ ṣe, èwo gangan ló gbé yín jáde táyé fi mọ̀ yín?
Àkọjá Ewé Mi ni àwọn èèyàn fi mọ̀ pé good writer ni bọ̀bọ̀ yìí. Má jẹ́ ń sọ̀rọ̀ wáyé.
Má jẹ́ sàn wáyé ọdún.
Bẹ́ẹ̀, year 2000, year 2000, ọdún 18 sígbà tá a wà yìí, 18 years ago.
Lẹ ṣe Kódà èèyàn kan fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, Afọláyan.
Wọ́n ní àwọn báwo làwọn ṣe lè darapọ̀ mọ́ ẹgbẹ́ yín. Èèyàn kan náà tó fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ bọ̀, Amẹ́ríkà bí làwọn wà. Wọ́n nígbà táwọn wà màlá Amẹ́ríkà pé ṣó ṣeé ṣe káwọn lè darapọ̀ mọ́ Yín láti.
ẹgbẹ́ wa. Ó ṣeé ṣe. A ní member ní Amẹ́ríkà tẹ́ ti ń sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ni. So nǹkan tẹ́ ń ṣe ń sìn, tẹ́ni yẹn bá ti wo pé okay, time rehearsal tá a fi ń ṣe lecture rè, so we put the person on live video, ó máa rí class wa tó ti yẹ yín sìn. So a ṣe lecture through live video. Òyìnbó ti sáyé dẹ̀rọ.
Bẹ́ẹ̀ni, èèyàn kan náà sọ pé àwọn fi darapọ̀ mọ́ yín, ṣùgbọ́n àwọn ò ní nọ́mbà yín. Ẹ jẹ́ kí irú ẹni bẹ́ẹ̀ kó DM ẹ DM wọn.
Kàn Mi, ẹ ti get ẹ, kàn DM.
Ẹ DM mi, màá fi ẹ bá wọn official Afeez Ọwọ́.
Ọwọ́, official Afeez Ọwọ́.
Wọ́n náà fàtẹ̀jíṣẹ́ ránṣẹ́ o láti Germany. Yẹn ti fojú mi bìkọ́ torí àtẹ̀jíṣẹ́ yẹn ó ń wá gan.
Ó ń sá lọ, ló ń lọ prapraprapra.
Ó ti pèrò pọ̀. Ẹ jẹ́ ká tó máa sọ fún yín pé darapọ̀ mọ́ wa yìí, bẹ́ẹ̀ náà ni wọ́n ń gbọ́ wa lórí Gbajúgbajà rédíò. Tẹ́ bá lọ sórí Facebook, Gbajúgbajà Live, ẹ bá wa sọ̀rọ̀ ńbẹ̀ lórí rédíò wa, then lórí Root Culture Radio ní Dublin, àti connect gbogbo ẹ̀ papọ̀. Àfẹ́kẹ́ anybody miss ètò yìí rárá ní gbogbo àgbáyé.
Owó ti dé. Ẹ̀yin mà ti lówó, ẹ ti lówó.
Ẹ jẹ́ á dúpẹ́ fọlọ́run.
Alhamdulilayi, alhamdulilayi.
Alàgbà Abíọ́dún Afeez Ọwọ́, ẹ béèrè béèrè lọ́wọ́ yín.
Ẹ béèrè.
Nígbà kan, ẹ má bínú o, a gbọ́ kí gbogbo àwọn ètò ń gbọ́ láti nǹkan lè mọ̀ wọ́n ní, "Ah, Afeez Abíọ́dún kò ìyàwó ẹ̀ lẹ̀, ó ti lé jáde nínú ilé tọmọtọmọ." Kí ni irú nǹkan tí ó ṣẹlẹ̀? Kí ni èròǹgbà yín sí irú ìròyìn bẹ́ẹ̀ nígbà tẹ́ ẹ gbọ́? Torí mo pè yín personally, tẹ́ ẹ bá rántí.
Bẹ́ẹ̀ni.
Ṣẹlẹ̀ ní ẹ má gbọ̀rú ẹni kò sí ní tó jọ, ṣùgbọ́n àwọn èèyàn ń gbọ́ jákèjádò àgbáyé. Kí ni irú ìhà tó irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ kọ sí yín nígbà tẹ́ ẹ gbọ́, àti pé kí ló ṣẹlẹ̀?
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tí ẹ bá wo ilé ayé yìí dáadáa, ẹ rí i pé kò smooth. Àwọn àtẹnu wọn á jà, wọn á wá parí ẹ̀. N tí mo ṣe kọ́kọ́ ní pé ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni wípé as at then, ìgbéyàwó mi wà ní 16 years. Àwa ní crisis ẹyọ kan tí àwọn ayé lè sọ pé àwọn gbọ́ sí.
16 years ago.
Láti 16 years. So
Ẹyọ kan pé.
So kí ló wá dé tà ní dúpẹ́ pé Ọlọ́run tó wá panú ẹ̀, ó bógun èṣù wí, adún jíjọ wá wápọ̀ up to date? Kí wàá là ní dúpẹ́ fún? Ó ṣẹlẹ̀ ajá nígbà yẹn, mi ò kó kúrò nílé, ó normal. So ìròyìn agbọ́sọgbánù máa wà, á dẹ̀ parí ẹ̀. Ọlọ́run dẹ̀ ní pé òun jẹ́wọ́ ara òun pé sẹ́ ìgbéyàwó yìí ó tún gbúdọ̀ ládùn kó lóyin sí ni. So alhamdulilayi, alhamdulilayi.
Ẹ jọ, alàgbà Abíọ́dún Afeez, nínú ìrìnkèrindò nínú iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, ǹjẹ́ ẹ ti ní ìjákulẹ̀ kankan rí lórí iṣẹ́ yín tẹ́ fi wò pé ṣé mo lè tẹ̀síwájú ní ṣá?
Kò gbúdọ̀ má ṣẹlẹ̀. Ó dàbí òwe alákọ̀ọ́kọ́ tí mo pa náà ni wípé, kí lẹ sọ?
Mo ní ṣe lè rántí nǹkan tó ṣẹlẹ̀ àti ọdún tó ṣẹlẹ̀?
Mo rántí eléyìí tí mo lè pè ní ìjákulẹ̀ nígbà tí mò ń ṣe sinimá mi kan, mo pè ní Ògiri Àlàpà. Ìjẹ̀bú la ti ń shoot. So àwa ní bàbá fatal accident. Accident tó yẹ pé during the shoot ni, òkè yẹ pé à ń bọ̀ o, à bọ̀ o, à ń shoot, à ń ya robbery scene. Mọ́tò dẹ̀ tumble mọ́ wa lọ́wọ́ nínú robbery scene yẹn, débi pé àwọn ọlọ́pàá débẹ̀ tán kó gbogbo wa, èmi lọ́dún náà lọ́hùn-ún, ìyàwó mi Fúnṣọ́ Adéolú, Ayọ̀ Adésànyà, Bímbọ́ Yomi Fash, àpọ̀ wọ́n rọ́ wa lọ sí station. Ọpẹ́ tá a padà dún ni wípé ẹni tó drive mọ́tò yẹn, ó wà ní coma, ó lọ bẹ́ẹ̀ straight. So ká nípẹ́ nìyẹn kú lọ́dún náà lọ́hùn, nìkan tá à ń sọ yẹn kọ́ la máa máa sọ. But we wait like 24 hours tí ọkàn mi wà nínú àyàfo títí títí tí wọ́n ṣẹ̀ wá ní pé ẹnì yẹn jí lọ́tọ̀ tí gbà táwọn ọlọ́pàá ṣẹ̀ wá lọ confam pé ó jí lóòótọ́ náà ṣe filẹ̀. Yẹmọ̀pọ̀rọ̀ òfin ìlú wa dẹ̀ burú, so oníṣẹ́ ló wà, wọn ò ní sọ bẹ́ẹ̀ mọ́, wọn á lè pa ni.
So ara àwọn nǹkan téèyàn ń dojúkọ náà ni bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bí òṣèré sinimá àgbéléwò tí gbogbo èèyàn mọ̀ dáadáa, ǹjẹ́ ẹ lè sọ nípa iṣẹ́ yín? Kí ni, ṣé dandan lèèyàn gbọ́dọ̀ wà lórí scene, lórí kámẹ́rà, àbáwọn bòmíì tó wù tó jẹ́ ìpele tí àwọn èèyàn lè tọ̀ yàtọ̀ sí ẹlòmíà ní mo ṣàfẹ́ ìyá fíìmù, mo ṣàfẹ́ ìyá fíìmù, ṣùgbọ́n ìgbà míì tá a bá ń wọ àwọn míì nù yín gan máa pé léyìí gan acting ẹ̀ ò kí ló wá dé?
Kò superb. Kò superb. Sorry, ẹlòmíì ó believe pé nǹkan tó simple ni, tó bá débẹ̀ tán ló máa wá rí i pé kò kí ń ṣe nǹkan tó easy rárá àti rárá. Iṣẹ́ tó difficult láyé ni, but torí pé ẹlòmíì máa ń pa wọ́n lẹ́rìn inú ilé wọn, á believe pé ah, tó ń bá ti déwájú kámẹ́rà mímí máa pa ẹ́ lẹ́rìn, ẹ̀ máa rẹ́rìn kú. Ẹlòmíì á lóun jókòó sílé òun, tó ń bá ń wo glass, òun máa máa dá sunkún. Tó bá déwájú kámẹ́rà, omi ojú àgbẹ̀ o, omi ojú àgbẹ̀ o. A lot of things lèèyàn lè ṣe ní movie entertainment, movie industry. Àìmọye behind the scene pọ̀ náà. So director wà, DOP wà, continuity wà, setman wà, props wà, PM wà, coordinator wà, producer wà, makeup wà, costumier wà, bẹ́ẹ̀ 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 lọ. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Ẹ jẹ́ kí n máa gba ìbéèrè lọ́wọ́ àwọn tí wọ́n bá fẹ́ béèrè. Ibikíbi tẹ́ bá ti ń fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́, ẹ jẹ́ ká máa mọ̀ pé ìlú báyìí lẹ wà àbí àdúgbò báyìí lẹ wà. Prince Ayọ̀lá sọ pé was at the award night last night and I asked for a picture post and the actress did not accept and she kept distance away from me. I think bóyá wọ́n fẹ́ bá lára yín.
Ẹni yẹn ya fọ́tò, ya fọ́tò, kọ́ má bínú. Ó ṣeé ṣe kó jẹ́ pé mood tẹ́ni yẹn wà ò dáńgbà náà. Kọ́ má bínú, kọ́ má bínú.
Ọ̀rọ̀ yà àmọ̀lú ṣùgbọ́n wọ́n ṣe award ní Amẹ́ríkà ń bí lánàá.
Bẹ́ẹ̀ ni, ní Abby Award.
Yeah. Irú ẹni bẹ́ẹ̀, wọ́n ní kẹ́ ẹ má bínú. Bákan náà, ẹ bọ́ ní Ọláyínká sọ pé, "Bro Afeez, I have a very good story of my life I want to give. How can I go about it? How can I get in touch? I'm in Germany." Wọ́n làwọn wà ní Germany. Irú ẹni bẹ́ẹ̀, ẹ bọ́ ní Ọláyínká, ẹ lè DM wọn. Tẹ́ bá DM wọn, tẹ́ jọ sọ̀rọ̀, tí wọ́n mọ òkè kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe, bóyá ọ̀rọ̀ lè wà lórí ẹ̀, bóyá wọ́n á bá yín máa gbé sí ìta ní ìmọ̀, bóyá ẹ lè lọ Nàìjíríà tẹ́yìn náà act nínú ẹ̀, bóyá ẹ̀kan tẹ́ fẹ́
Àbí o, wọ́n lè fẹ́ produce ẹ̀ fúnra wọn lásán pé ẹ ṣètàn gbèsè ayé mi síta o.
Ẹ̀hẹ́n. Then nǹkan tí wọ́n béèrè lọ́wọ́ yín ni irú iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, ẹ báwo lèèyàn ṣe máa mọ̀ tó bá ní ẹ̀bùn yẹn tó dẹ̀ lè fi sí ìṣe, tó lóyìnbó ń pè ní kó put into practice? Báwo lèèyàn ṣe máa ẹ̀sùn kan lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan máa dẹ́rù pààyàn nínú ilé, ṣùgbọ́n kì í ṣe kó ti lè ṣe náà?
Bẹ́ẹ̀ni, ẹ̀bùn tó bá níyẹn, wọ́n ní láti brought ẹ̀ up fún ẹ. O lè sọ fún mi pé torí pé o lẹ́bùn àti tún mọ́tò ṣe, kó dẹ̀ lọ sí ṣọ́ọ̀pù, kó sọ̀rọ̀ ẹ̀ di mẹkáníìkì. You learn more, you learn more.
Kò possible.
Ṣó ti yé yín sìn? Bẹ́ẹ̀ náà l'acting náà ṣe rí. Tó bá lẹ́bùn yẹn, àwọn kan wà tí wọ́n á wá bẹ ṣàwárí ẹ̀bùn yẹn tó máa fi di wúlò fún wọn náà, tá a lè wúlò fún ẹ. Bẹ́ẹ̀ ni. So láti join, láti learn how to act, so ó simple.
Èèyàn kan ló tún béèrè ìbéèrè yìí o, Táíwò ewé jẹ ewé ọkọ̀ pọ̀ ni o, Táíwò ní jẹ́ Jọkẹ́ àbí nǹkan ṣá. Ẹ má bínú pé mi sọ yẹn dáadáa. Ah, wọ́n ní, "Why didn't you go for the award yesterday?" Wọ́n ní kí ló tẹ̀ wá sí award tán ṣe.
Ẹ mi ní visa Amẹ́ríkà ni mi sá lè fi visa sẹ́yìn wá. Visa sẹ́yìn ló wà lọ́wọ́ mi. Àfi tó bá lè wọlé. Visa sẹ́yìn wà lọ́wọ́ mi. Mo ní.
Ó dáa. Mo gbàgbọ́ pé gbogbo àwọn èèyàn tí wọ́n ń wò wá báyìí káàkiri àgbáyé ni ẹ̀ á dẹ̀ wá àtúnṣe lórí visa àti Amẹ́ríkà tẹ̀
Ẹ máa mú bá nílé automatically ni. Èmi ò lọ embassy o, lọ́dọ̀ mi yàtọ̀.
Àwọn ọmọ Báyọ̀ lè ẹ máa lẹ́bàá.
Tẹ́ ẹ bá ti lè ṣe, ẹ fi mí lẹ̀. Ìlú wa pè mí, ẹ má worry, ẹ fi mí lẹ̀.
Ó dà ẹ, àwọn ìlú kan wà tẹ́gbọ́n wọn mú wá Báyọ̀ létí òtí ẹ̀ lọ tàbí rárá, ó wà.
Bí
À Canada yẹn lọ Canada, wọ́n ń gbé Canada, UK ṣe interview.
Mo ní UK, ẹ mo ní ẹrù rìn àjò wá.
wẹ́.
Ẹ̀rù ìrìn àjò ló ń bà yìí.
Ìrìn àjò máa ń bẹ̀ mí ni ẹ fi mí lẹ́sẹ̀ yín àtẹ̀kọ́ wa.
Ìyàwó tó fi àtẹ̀jíṣẹ́.
Sẹ́yìn wà Iná sọ.
Mada, ah, mo bí tán ti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́. "How can I get in touch with you, sir? I have story to give out and also I love to act as well." Wọ́n ní àwọn fẹ́ darapọ̀ mọ́ yín. Ah,
Wọ́n dẹ̀ fẹ́ give out story.
Yín sọ̀rọ̀ olóhùn yọ ọ̀kan náà rèé o.
Ah, olóhùn yọ, mo ti rọ́wọ́ ẹ, ọmọ mi, ò ní kú láéláé.
Wọ́n tiẹ̀ náwó sókè tán pátápátá ni wọ́n náwó méjì.
Ò ní kú láéláé, ọmọ mi.
Wọ́n náwó tán sókè. Ṣé rí gbogbo ìbílẹ̀ tẹ́ bá ní ọkàn ránṣẹ́? "I always enjoy you in your frame from Saudi." Saudi náà ti fi àtẹ̀jíṣẹ́ yìí ránṣẹ́. Mi wàá mọ frame tó ń sọ. Ok, nínú àkóso iṣẹ́ tẹ̀ ń ṣe náà ni pípẹ́ àwọn máa ń gbádùn iṣẹ́ yín. Ẹ jọ, ṣé àwọn sinimá tó sọ yìí tẹ̀ ń ṣe yìí, ṣé ẹ máa ń ra ìtàn yìí ni, àbí ẹ máa ń rò ó, àbí n tó ṣẹlẹ̀ rí èèyàn lẹ máa ń develop? Ẹ jẹ́ kí gbogbo èèyàn mọ bẹ́ẹ̀, torí ìgbà mi àmọ́ àwòrán ya máa ní, "Ah, ah, níbo lẹni tí rí story?" Á dùn mọ́yàn. Ìgbà mi àwọn máa wò mí, àmọ́ nínú yóò pọ̀pọ̀ lọ ṣiṣẹ́ yìí.
Bẹ́ẹ̀ni, kọ́lọ̀ má pa làákàyè gbogbo wa, kọ́lọ̀ má pa làákàyè wa. Ìtàn ó dàbí wòlíì Ọlọ́run tó rí ìmísí àbí ṣèpáyà, bó ṣe máa ń wá sórí tèmi nìyẹn. Mo release movie kan ní ọjọ́ Monday, mo pè ní Monday tó lọ yìí, mo pè ní Ayé. Ayé is written and produced by me. Message yẹn ó ti ń bá mi fa as far back as 1999 ní message yẹn ti ń bá mi fa.
Tiẹ̀ tí máa ṣe sinimá ti ń gbà yẹn.
Bẹ́ẹ̀ ni, mo wá pù ẹ̀ nínú sinimá mi alákọ̀ọ́kọ́, which is first film minute year 2000. Àwọn èèyàn rí, wọ́n embrace ẹ̀. Mo wá rí i pé àwọn tó embrace ẹ̀ nígbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn kọ́ ni wọ́n ń tẹ̀lé wa ní sinimá àsìn. Mo wá lọ gbé lọ́nà àrà, mo wá ṣe lọ́nà tó máa gbà yẹ, tó máa fọ́nì, tó máa rò páwàdà ni mò ń ṣe. Mo wá ṣe ní Ayé. Ayé ni mo pè é. Latin ló play èèyàn méjì níbẹ̀. Èèyàn kan wà, bẹ́ẹ̀ ni, tí ò gbọdọ̀ rí èèyàn kan. Njọ́ tó bá rẹ̀ nìyẹn ló máa lówó lọ́wọ́. Njọ́ tẹ́ni tó ń wà yẹn bá dẹ̀ rí nìyẹn máa kú. Ó yá, kí láàrò débẹ̀? Kí láàrò débẹ̀? Kí láàrò débẹ̀? So that's just it.
Sani Nuro from Germany. Wọ́n ní, "We want you to come for a Germany Oduduwa festival next year." Irú ẹni bẹ́ẹ̀, DM ẹ, DM wọn, bóyá ẹ máa gba data page passport wọn láti lè ṣe visa fún wọn. Wọ́n á wà, kí ló ṣe wọn ẹgbẹ́ ẹ̀ lè lọ Germany.
Ẹ sọ máa fún mi lówó.
Wọ́n ní kẹ́ wá fún Odùduwà festival.
Award àbí? Wọ́n fẹ́ Festival ni màá wà, màá wà Germany, màá wà.
Festival nílé. A ní ti Ẹniọlá, "I love your wife."
Ẹ̀yà, èmi náà love àwọn náà. Èmi náà ti love àwọn náà báyìí.
Àwọn èèyàn tó fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ pọ̀ ẹ ọ ní Suzy, wọ́n lẹ́yìn àwọn like láti máa ṣeré. Gbogbo ẹni tẹ́ bá fẹ́ máa ṣeré yẹn, tẹ́ ó wù yín láti máa gbìyànjú láti máa ṣe fíìmù, ẹ DM wọn. Ẹ DM wọn, ń sọ̀rọ̀ dáadáa lórí DM. Ṣùgbọ́n àwọn míì ń kọ lẹ́tà pé táwọn bá ti DM àwọn, ọ̀pọ̀lọpọ̀ yín wọ́n ń reply, tàbí kán má dá wọn lóhùn, tàbí kán tiẹ̀ gbójú kúrò.
Bíi tèmi kọ́ o, bíi tèmi kọ́ o. I normally go to my DM and I answer a lot of people there. So tí ohun tó èmi àti ẹ bá jọ ń sọ tó bá ti mú làákàyè wá dáadáa, ọjọ́ máa interact ni. But ẹlòmíì, wọ́n á DM ẹ, nǹkan tí òwe tí gbọ́nà máa sọ. Mo dẹ̀ ti níyàwó, àbí mi ò tí níyàwó ni? Àǹtí mi dé wà nílé. Ẹ̀hẹ́n, so àǹtí mi dé wà nílé.
Wọ́n ní táwọn bá ti DM yín, kẹ́ ẹ dá wọn lóhùn. Ebony Ọláyínká.
Máa dáhùn.
Mo fi dá yín lójú pé wọ́n máa dá yín lóhùn lágbára ṣe.
Máa dáhùn, máa dáhùn.
Gbà fún ìgbọ̀wọ́. Ìbéèrè yìí ó lágbára díẹ̀.
Ẹbí mi.
Nínú ọ̀rọ̀ tẹ́ mo mú béèrè yẹn jáde.
Ẹbí mi.
Lẹ ṣe ń tọ́jú àwọn female friends yín tó dey affect number one. Báwo lẹ ṣe ń ṣe ẹ̀yin Iṣẹ́ tẹ̀ ń ṣe rèé, ẹ kì í gbélé torí mo mọ díẹ̀ ń paṣẹ yín.
Àbí mo tiẹ̀ ti dé láti bí MC kan ní ẹ̀rí tó wù mí yá ni mò ń fagídí bá yín fà ni.
Ìyàwó Ah, ẹ kì í gbélé. Ìyàwó yín náà kì í sábà gbélé. Báwo ni ìtọ́jú àwọn ọmọ lẹ ṣe ń ṣe láàrin ẹ̀yin méjèèjì?
Bọ̀dá Bíọ́lá Dòsùnmù.
Yes, sir.
Ọlọ́run ń ṣe bẹ́ẹ̀bẹ́, mi gan dúpẹ́ lórí fi ń pele sí ẹ̀rí pótọ́pẹ́ o. Ọlọ́run tó ń ṣe bẹ́ẹ̀bẹ́ kò dá dúró ni. Ọlọ́run ò dá dúró ni. Ọlọ́run nìkan ló lè handle home o. Wàláì, ẹ̀dá kankan ò lè dá handle home o. Tá a bá wà létí bá ń gbélé, tí ìyàwó mi ń gbélé, táwọn ọmọ bá fẹ́ ya ohun tí wọ́n ó yà, wọ́n ó yà o. But tí òbí ni pé láti ṣe ìwọ̀n tó bá lè ṣe gẹ́gẹ́ bí agbára ẹ̀, kí wọ́n rí i pé o ṣe ìwọ̀n tó lè ṣe. Mo ní planning, ìyàwó mi ní planning fún schedule àti tọ́jú ilé àti àwọn ọmọ tí mo bí. Tí n bá ń lọ síbi iṣẹ́, tó bá ti jẹ́ iṣẹ́ tí máa lò bí one week ń bẹ̀ ni. At that period, ìyàwó mi ò ní gbaṣẹ́ kọjá iṣẹ́ tó máa lò bí 2-3 days lọ. So àwọn àbúrò mi méjì ló wà nílé, so driver ìyàwó mi á dúró nílé. Obìnrin méjì, driver kan. Ṣó ti yẹ yín sìn? Lára student mi kan, ó di mẹ́rin náà máa wà nílé. Tíyàwó mi bá wá ń lọ gbaṣẹ́ tó jẹ́ṣẹ́ bíi 2 weeks, èmi ò mọ bí iṣẹ́ náà ṣe lè tó ní period yẹn o. Èmi ò ní gbaṣẹ́ tó súnmọ́ one week rárá at that particular moment. Èmi náà gbúdọ̀ gbaṣẹ́ tí ò gbúdọ̀ kọjá 2-3 days. So tí wọ́n bá bẹ́ẹ̀ ni ayọ̀ síra wọn, tó bá fi miss ìyá wọn for that 2 weeks, wọn ò gbúdọ̀ miss bàbá wọn fún 2 weeks. Tó bá miss bàbá wọn fún 2 weeks, wọn ò gbúdọ̀ miss ìyá wọn fún 2 weeks. That's how we do it.
Àbájọ tẹ Lẹ́ẹ̀ láti kẹ́ ẹ lọ Amẹ́ríkà, kẹ́ ẹ lọ gbá, kẹ́ ẹ lọ àwọn. Ó dáa kí àwọn ọmọ èèyàn gbọ́dọ̀ lójú náà, ó dáa. Èèyàn kan, Perfect Love Services Limited. If your wife is not shouting in any play, that means she's not Mide, and my daughter will like her from London. Wọ́n ní kí wọ́n lọ sinimá, àwọn ò ní fẹ́ bẹ̀.
Pure pure lie ni.
Irọ́ nítorí wọ́n sọ pé tíyàwó yóò bá ti pariwo nù sinimá kan, ọmọ àwọn ò ní fẹ́, ó fẹ́.
Àwọn ọmọ àwọn ò ní like ẹ̀. Ariwo ló fẹ́ kó pa. Okay.
Tá ìyàwó yóò bá ti pariwo nù sinimá kan, ah, sinimá yóò dùn àbí?
Àwọn fans aláriwo ni, but kò dá kí kéèyàn kan stereotype roles mọ́ actor. Kò dá. It's not good at all. So actor ní láti máa twist. Wọn ò gbọ́dọ̀ permanent role mọ́yàn. Kò dá. Ìyàwó mi máa ń mix up, ìyàwó mi máa ń mix role ẹ̀ dáadáa, but a lot of fans no accept it due to aláriwo. Bẹ̀ǹtẹ́ bá bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tó ti bẹ̀rẹ̀ sí ní ṣe film, ó wá pẹ̀lú calm character. I decided to change her roles because that same gentle character nìyá ẹ̀ ṣe títí tó fi kú ni mo yẹ sọ ọ́ di aláriwo. So ìyàwó mi lè blend sí méjèèjì, kó wá báyìí, kó tún divert báyìí. So that's all.
Oh, that's good. Favour láti Boston, wọ́n ní àwọn fẹ́ràn sinimá yín gan, páwọn dẹ̀ máa ń tẹ̀lé yín gan, páwọn ò miss ẹ̀ Boston, American bíi.
Fans mi ni wọ́n.
Èyí tí mo fẹ́ béèrè ni pé, tó jẹ́ ìbéèrè ti ọ̀dọ̀ wa gangan bì, ǹjẹ́ láǹfààní láti gba abẹ́yàn kan kọjá bí ọ̀gá, bí àwòkọ́ṣe nídìí iṣẹ́ yìí?
Mo gba béèyàn kọjá, mo ti sọ mọ́ sórí mi.
Yẹn tẹ́jọ́ ń ṣe road show.
Òjò pa gbogbo nìyẹn. Nígbà tí mo dé kó ẹ̀ gbọ́ dáadáa ni mo lọ́gàá Yẹmí My Lover.
Abbas.
Ọ̀gá mi ni àtàbàsìn.
Ló train yín gidi pé òkè.
Yẹmí My Lover, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ọ̀tọ̀ ní pé èèyàn lẹ́kọ̀ọ́ tó fẹ́ fi ṣiṣẹ́ yìí, Yẹmí My Lover ló.
Bẹ́ẹ̀ ni. Yes, product Yẹmí ni mí. Èmi àti Tọ́pẹ́ Àlàbí, product Yẹmí ni wá.
Ìtọ́jú àdúgbò.
Bẹ́ẹ̀ ni, lọ́dọ̀ Yẹmí My Lover ń gbà yẹn.
Àǹtí Tọ́pẹ́ náà wo, wọ́n ń wo program yìí báyìí.
Ah,
Tí wọ́n bá ti sùn, màá gbé wọn wá sórí ètò ìlágbára Ọlọ́run.
Lágbára.
Ah, Ibrahim Chatta yìí o, bros, please tell your people. Ah, Please tell your people to produce good. Ẹ̀yin nọ́mbà wí báyìí o.
Ló ń gbọ́.
Ẹ̀ wọ́n sọ pé tell your people to produce good movie like it's you and Ibrahim Chatta. Wọ́n ní kí wọ́n ti ṣe sinimá gidi bíi
Alhamdulillahi. Èmi àti Ibrahim Chatta.
Ẹ̀ kọ́ máa ṣe sinimá bí ẹ̀yin àti Ibrahim Chatta. Ó ṣeé ṣe kó jẹ́ pé ó rí àwọn àléébù kọ̀ọ̀kan nínú.
Bẹ́ẹ̀, kọ́ má bínú, kọ́ má bínú, àá bá wọn sọ, àá bá wọn sọ.
Official Joyibo, wọ́n ní I should not call you Ibrahim Afeez Ọwọ́ again. Ẹ mọ tán ni máa pè Mr. President.
Mr. President, I am Mr. President already. President ibi tó wá jẹ́ èmi tí jẹ́ káwọn èèyàn mọ̀ látọ̀dún yìí.
Mo tún fẹ́ béèrè báyìí, alàgbà Abíọ́dún, ó ní ọwọ́ yẹn ti wá, kí ló mú ọwọ́ táwọn èèyàn fi mọ̀ yín yẹn tó fi tag yẹn, kí ló mórúkọ yẹn wá?
Story very. Nígbà tí mo wà pẹ̀lú alàgbà Yẹmí my lover, ọ̀gá mi Yẹmí Ayíbọ̀. Tá a bá fẹ́ perform gbà yẹn, bóyá a fẹ́ ṣe stage àbí a fẹ́ ṣe cinema tó jẹ́ movie, wọ́n detect pé nínú acting mi, ọwọ́ máa ń move before anything. Nínú acting mi, máa ti ń fọwọ́ display jù. Tá a bá fẹ́ jó gangan gangan ni kẹ́ wá wò wá, kò sí jó lẹ́sẹ̀ mi, kò sí jó lórí mi, kò sí jó lára mi, but ọwọ́ yìí, àfi bí ẹni tí ń wa tírélà gẹ̀ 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 gẹ̀.
Gbogbo ẹ̀ sọ yín ní ọwọ́.
Ibẹ̀ lọ́wọ́ yẹn ti jáde. Nígbà tó wá yá, mo ti wá di ọlọ́wọ́ ọ̀tún Yẹmí my lover nígbà débi pé tó bá ti rí Yẹmí, wà á rí mi. So ọwọ́ Yẹmí my lover, ọwọ́ Yẹmí my lover. So òbí tọwọ́ ti jáde nù, òbí tọwọ́ ti jáde nù.
Olórin Fújì lọ́pẹ́jọ́ àmàmà, wọ́n ní ká kí yín dáadáa, wọ́n ti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, ó ti fò lọ.
Sáfẹ́jọ́ ti dòde Ìsẹ̀yìn lẹ́gbẹ́. Èmi àmàmà ti dòde, ẹ̀ máa dẹ̀ dáràn sẹ́.
Bọ́n mo ti fojú.
Akẹ́kàkà lójú ọlọ́rọ̀ máa ló ń ṣeré lọ́wọ́. Káàbọ̀, brother mi. Well done, na hello. Na hello.
Creative náà, wọ́n ní bá mi sà Ìdòwú ọmọ yín ni o láti Fágbà, wọ́n láwọn miss yín.
Ah, èmi náà máa mi sìn bọ́. Ajá àjò ni òjẹ́ ń dọ́fíìsì, ẹ má bínú. Ẹ rí mi. Ń bá ọ́fíìsì mi yóò fagbà.
Ok, ọ́fíìsì
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó dáa, kó tó di pé a kúrò lórí ètò, ẹ jẹ́ kí n máa sọ fún gbogbo èèyàn pé gbogbo ẹ̀yin tẹ́ ń láǹfààní láti máa wà báyìí, ètò yìí máa ń wáyé gbajúgbajà lọ́jọ́ Sunday láago 2 ọ̀sán ní American time, ó máa bọ́ sáago 7 alẹ́ ní Nàìjíríà. Ó máa ń wáyé lọ́jọ́ Sunday. A máa ń gbé àwọn gbajúmọ̀ òṣèré, gbajúmọ̀ olórin, àmọ́ àwọn olórin, òṣèré orí tíátà ló ti wà ń bí. A sì tún máa gbé wọn wá fún yín láti fi ìbéèrè kan àbí wá wọn lẹ́nu láti mọ ìgbé ayé wọn. Irú ń sìn àmọ́ pé ẹ ti ẹ ṣe ẹ mọ aṣọ òfin hun, ṣùgbọ́n àmọ̀lé.
Ẹ máa kó wá. Ẹ máa kó bọ̀.
Ẹ jọ, nínú iṣẹ́ yín, ǹjẹ́ ẹ ronú pé tẹ́ ẹ bá dàgbà débì kan, ẹ máa fi iṣẹ́ yìí sílẹ̀ tí agbára ò bá sí mọ́?
Èmi ò ronú débi retirement o. Mi ò ronú retirement.
Yóò ní. Then ẹlẹ́ẹ̀kejì ni pé ǹjẹ́ iṣẹ́ yìí nìkan náà lẹ́ ń ṣe? Kò sí nǹkan.
Wàhálà mi lọ́nà Wàhálà mi lọ́nà mi dọ̀là 10. Bẹ́ẹ̀ mi lọ́nà mi dọ̀là 10. Kí n act, kí n direct movie, kí n kọ story, kí n ṣe voice over, kí n dẹ̀ tún ṣe MC, mi lọ́nà mi. Mi ò máa lọ́nà mìíràn, iṣẹ́ tí mo gbà náà rèé o.
Ó dà ẹ pé ẹ bá pàṣẹ ṣe record lọ.
Ẹ nà ó.
Ẹ alàgbà Abdul Hafiz Abiodun Ọwọ́, wá dùn láti ní yín ní àlejò wa lórí ètò yìí.
Ọkùnrin Alhamdulilayi, alhamdulilayi.
Bàbá yìí inú wọn dùn láti rí yín torí báwọn ẹlòmíín ṣe ń rí promo yẹn náà ti ń text mi, ẹlòmíín à DM mi pé ṣé wọ́n pé a máa gbé wọn wá. Mo ní aṣọ pé Sunday. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín gbẹ́gbẹ́ fún àsìkò yín lẹ̀ láti bá wa ṣe ètò ilé ní.
Alhamdulilayi.
Lágbára ṣe ọjọ́ 8, a tún gbé ẹlòmíín wá. Ẹ lè tẹ̀lé Afeez Ọwọ́ lórí official Afeez
Ọwọ́.
Afeez official
Hafiz Ọwọ́.
Instagram, tàbí kẹ́ ẹ tẹ̀lé mi náà tẹ́ bá fẹ́ máa gbádùn ètò yìí sí ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ. Ẹ tẹ̀lé mi lórí @abiola_dosunmu, @abiola_dosunmu. A fi ń ṣèlérí fún yín pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí là ń gbọ́ wa lórí Gbajúgbajà Rédíò, ṣùgbọ́n lẹ́yìn ní ìṣẹ́jú 2 sí 3 tá a bá ṣe parí ètò yìí, ẹ máa wò á, máa broadcast ẹ̀ lórí Facebook page wa. Ẹ máa tún rí, ẹ máa wò ń bẹ́ẹ̀, lè máa wò yẹn lọ for live, ìyẹn máa wà ń bẹ̀. Ẹ ṣáà lọ sórí Gbajúgbajà live, ẹ máa rí wa, ẹ máa bá wa pàdé mi. Bákan náà gbogbo wa ní Root Culture Radio ní Dublin. Inú wa dùn láti ní lálejò wa lé ní Mr Abdulhafiz.
Inú èmi náà dùn láti wà lórí ètò yìí.
Ẹ ṣe lágbára ṣe dùn.
Àmín. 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 Àmín.
Jẹ́ díẹ̀ mu. Wọ́n ní tọ́rọ̀ ohun yín bá ti lọ, ẹ̀ tún tẹ̀síwájú lórí ẹ̀. Bóyá gbà yẹn náà máa fún yín nọ́mbà tán rí pé yes, ọ̀rọ̀ tẹ fẹ́ bá wọn sọ, ó ṣe é, ó ṣe é.
Bẹ́ẹ̀ni.
Lọ́jọ́ mẹ́jọ lórí àkọ́tún ètò yìí, lórí àlejò míì tá a gbogbo wa fún yín, mo ṣèlérí pé ẹ̀ ń tẹ́ tún tá a máa gbé wá fún yín lọ́sẹ̀ tó ń bọ̀, ẹ máa gbádùn wọn dáadáa. Thank you very much. Lórúkọ mi o, ẹ ṣé gan. Thank you so much.
Bye.
Yá, ẹ ṣé gan gbogbo ẹ̀yin tí ẹ bá dá sí ètò ilé ní lágbára ṣe Èdùmàrè, á pàdé lọ́jọ́ míì, ọjọ́ rẹ̀.